Ọ̀pọ̀wọ́jà ìbọ̀nà tí mo tọ̀ kí n tó délé yìí dà gbọ́ngbọ́n bàbá kókó ewùrà kọ̀tọ̀kọ̀ bàbá lóṣù. Olúwa kẹ́mi lọ́wọ́ mi sọ̀rọ̀ ní tiwá dé. Ọmọdé tọ̀rọ̀ ọ̀rọ̀ mi ò ní jiyàn mi ò ní jẹ́ ẹ̀kọ́. Ẹ máa fẹ́ àṣà igbó ọmọ tó bá kéré o. Àṣà igbó ọmọ tó bá kéré. Àbẹ̀ní o, àṣà igbó ọmọ tó bá kéré o. Àṣà igbó ọmọ tó bá kéré. Àbẹ̀ní kéré, Àbẹ̀ní kéré, àṣà ọmọ àgbọ̀dọ̀ kéré. Àṣà igbó ọmọ tó bá kéré o. Àṣà igbó ọmọ tó bá kéré. Ẹ wí pé o, àṣà igbó ọmọ tó bá kéré o. Àṣà igbó ọmọ tó bá kéré. Àbẹ̀ní kéré, Àbẹ̀ní kéré, àṣà ọmọ àgbọ̀dọ̀ kéré. Àṣà igbó. Adániwáyé lẹ́ni iṣẹ́ kí n mọ̀ lọ òde ó dà. Àbẹ̀ní adé ọmọ adé tòrò mọ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn látọ̀rí ọmọ lẹ́nu náà. Bajaj Yusuf MC gbogbo
ẹgbẹ́ ní ìdálẹ̀ tí wọ́n lọ ẹ̀yin lọ́mọ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ níjú alágbẹ̀dẹ ò fẹ́ rọwọ́ tọlọ́kọ́ta lájà wọ́n mọ̀ rò lọ́nà oko wọn ní alágbẹ̀dẹ mọ̀ ló ti dẹni wọn àgbàdo kórókó dé kéjì ọ̀gá àwọn gbà wípé ní alágbẹ̀dẹ òun ni ìrètí bàbá wọn ti ń bọ̀ náà bá kọ́kọ́ wá.
Èyí ní gbé o, ọmọ awúgbọ́ kìnìún bí erin fọ́n mọ̀kùn fẹ̀gìrì bí òjòkù nírè ìrèmọ̀gún ló ti bọ̀ ló bá mi mọ́kọ́ wá. Èmi náà ní mùsùlùmọ̀ lágbẹ̀ẹ́dẹ fún bàbá tó bí ọlọ́mọ. Yahoo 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 ológun akáàmúná alágbẹ̀dẹ àtètè kan àmọ́ jogún rẹ̀ mí lẹ́kún tiwájú rẹ̀ àmọ́ jẹ́ fọlọ́mọdì fọlọ́mọdì ìwò ni okòwò lárẹ́rú oko tí kò yàwó fà oko tí kò bóra gbárí ìrẹ̀ òsì jẹ kẹ́ni má mú bọ̀gún lé olú wọn kì í mú rẹ̀ bọ̀gún nílé bàbá tó bí ọlọ́mọ. Jájájájá wá jájá o, ọmọdé tòrò èyí ló ní mo fọjọ́ níbù wọ́ Bajaj ẹgbẹ́ mòjí ọmọ òròdọ́ta olùgbẹ́jọbí hm ọmọ alúgbọ́ rẹ tí mú mi kíkankíkan ọba márùn nígbàlódé tẹ̀gbá lákẹ́ àgùrà ọba níṣe ọ̀sìnlẹ̀ olúbàrà olóhùn òdùrú alákẹ́ tìlú ẹ̀gbá kọ́ṣẹ́ bẹ́ẹ̀ lálàáfíà rọ̀bà ní ṣe ẹ̀gbá wọmú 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 lọ́rọ̀ òkè o. Ẹ̀gbá ríran jù rán lọ gbangba ni kọ̀rọ̀ ni ajíkanlù kan bá òfin kan wo kan yè ọba tí iye egungun kúrò nínú ẹran, ọba tí iye ẹran kúrò nínú egungun, ọba tí yòókù kúrò nínú àlàyé bíbí lọ gbé òkì kí ọlọ́mọrí ibà fọlọ́hún ọba. Bá a bá ti wá rí bọ̀ lọ́wọ́ ọba tán, ẹ bá jẹ́ àríbá àwọn èèyàn ẹ̀yin àlìhùnà máa ń wọra sátẹ̀lẹ̀ àǹbì yẹ́ẹ̀yì látòrí bàbá mi àlùfùlání ṣé kí n máa lọ òde ó dà. Gbogbo ẹ̀yin ọkùnrin tí ń bẹ nínú ilé mo fọlọ́wọ́n ọba kí yín ọmọ lámínà ògbógbó wọn wọlé mọ́ra bá bàbá mi èjìrẹ́ òkòrò ń sọ ẹ̀dùn ọdún.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.